Ẹ mọ́ ṣìkà láyé torí a ó rọrùn. Ẹ mọ́ ṣìkà láyé o torí a ó rọrùn. Bàbá Adébòjì àwòròjọ́ o. Bàbá Wándé ní ẹ mọ́ ṣìkà láyé torí a ó rọrùn. Alhaji Karim Adépọ̀jù ló ní pé ẹ má ṣìkà láyé torí a ó rọrùn. Wọ́n ní bàbá Adébòjì àwòròjọ́ o. Ah, bàbá Wándé, àgbà ò ní tán lórílẹ̀, ọjọ́ yẹn á túbọ̀ dálẹ́. Bàbá ẹ ti dàgbà o, láṣẹ Elédùmarè ẹ máa di ògbó. Àwa ti wà ní kékeré báyìí láti ń wò yín. Mo dẹ̀ sọ pé bóyá wọn tí ì bí mi tẹ́ ti ń ṣeré orí ìtàgé, ọgbọ́n tẹ́ fi ń kó àwọn èèyàn. Bàbá Wándé, ọgbọ́n yín ò ní dọ́bà. Grandpa la máa pè yín, àní pè yín ní bàbá nìkan. Bàbá Wándé ti sọ̀rọ̀. Despite pé movie industry ó ti di yamayama, ìhòòhò náà rìn nísìn, a sì ní àwọn àgbààgbà tó dáa tí wọ́n sì lè sojú abẹ́ nìkó, tí wọ́n máa speak to the power, tí wọn ò ní kí ẹ̀ ohun tó lè ṣẹlẹ̀. Bàbá Wándé, ara àwọn àgbà tó dá ńlẹ̀ Yorùbá nìyí. Ó kàn jẹ́ pé nínú fíìmù tí wọ́n á rí bàbá, ẹ̀rù máa ń bà mí ni. Àgàtẹ́ bá jẹ balógun tàbí bá jẹ òsì ọba kan, mo pẹ́ bá yẹn ò lè ṣe dáadáa. This is the difference between èèyàn tí èèyàn jẹ́ àti iṣẹ́ téèyàn ń ṣe nínú movie. Bàbá Wándé, tí wọ́n á rí yẹn, ẹ̀rù máa ń bà. Tí wọ́n á rí yín báyìí, wọ́n á ọba yóò lè rí ṣe. Bàbá Wándé tó lúwa lónílẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n ẹ prove wa wrong pé nínú fíìmù àsìkò iṣẹ́ tí ń nìyẹn, ṣùgbọ́n lójú ayé èèyàn dáadáa ni ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ o. Àmọ́ ìtẹ́ tún sọ yìí, ó tún shock mi. Mo ṣe ní kí n mú wá fáwọn tèmi kán gbọ́ lẹ́nu yín. Daddy, ẹ sọ̀rọ̀ sà.
Bàbá wa.
Bàbá wa.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀mí yóò gùn. Ọlọ́run á fún yín níjọba ìṣe.
Ebi ń paráàlú.
Ẹ jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn, kò sóúnjẹ, kò sépo. Wọ́n sì ní ẹ fẹ́ tún, ẹ fẹ́ sí bọ́dà kóúnjẹ ọ wọlé. Wọ́n ní ni o, wọ́n láwọn kan ń ṣe mítìnì pé mítìnì wípé kẹ́ ẹ má sí bọ́dà, ibẹ̀ làwọn ti ń jẹ.
Ṣe ráyé.
Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọ́n, ẹ̀yin náà ẹ bẹ̀ wọ́n. Mo jẹ́ ẹ̀rọ náà lọ, mo jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tí Elédùmarè rán yín wá sí Nàìjíríà. Wàhálà, ẹ bá wa tún rìfánárì náà ṣe. A sì gbọ́ pé ẹ ti ń ṣe.
Arógo.
Wọ́n á ní àwọn kan ń ṣe mítìnì pé ẹ má tún rìfánárì ṣe, ibẹ̀ làwọn ti ń jẹ. Ẹ bá bẹ̀ wọ́n, ẹ forí gbogbo Nàìjíríà bẹ̀ wọ́n kí wọ́n jẹ́ ẹsẹ̀ ńtọ́lọ́run rán ẹ wá sí Nàìjíríà wá sí. Ẹ̀yin lẹ wá tún ṣe o, Ọlọ́run á sì fún ìṣe tẹ́ ẹ̀ tún ṣe. Bàbá wa.
Ó di 63 years báyìí.
Over 60 years tá a gbòmìnira ní ìsìn.
Zero.
Lórí ọ̀rọ̀ náà, ààyè gẹ́mbẹ̀.
Zero.
Lórí ọ̀rọ̀ omi, ààyè gẹ́mbẹ̀.
Zero. Education sector, zero.
Lórí ọ̀rọ̀ epo, ààyè gẹ́mbẹ̀. Lórí iṣẹ́ fáwọn ọmọ sùkúù, kò síṣẹ́ fún wọn. Gbogbo ẹ̀ bá wa.
Òwe màmí nìyẹn.
Ìkúnlẹ̀ bá rọ ẹ wá dénú. Ọlọ́run rán ẹ wá láti wá tọ́ sí mi. Ẹ bẹ̀ àwọn èèyàn, mo jẹ́ kẹ́ ẹ ṣe ń tọ́lọ́run rán ẹ. Ọlọ́run á dẹ̀ fún un ṣe. Bàbá wa sòótọ́, àá kú o.
Dà fún yín sà.
Bá a purọ́, àá kú.
Ẹ má ṣe kà láyé torí àwọn
Bàbá onífà kan sọ, ó ní ẹ má ṣe kà láyé torí a ó rọrùn.
má ṣe kà láyé Torí àwọn Bàbá
Ẹ má ṣe kà láyé o torí a ó rọrùn.
Jọ o.
Bàbá dé o, a ó rojọ́. Gbogbo aláàròjọ bàbá kan onífànù. Bíbélì náà wá sọ, ó ní a sinner cannot go unpunished.
Láì jìyà.
Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Àwọn tí ń fìyà omi jẹ àti iná àti gbogbo nǹkan, Wọn ò ní lọ lọ́fẹ̀ẹ́.
Lágbára Ọlọ́run.
Ẹjẹ́ aṣọ ọ̀rọ̀ fún wa. Sàbúrà Dáúdà pẹ̀lú Kùránì òun náà wàá sọ wípé àánú mọ̀ sí mi o, mo mọ̀ báyìí dárò nígbà ẹ bá padà dọ́dọ̀ lọ tí ẹ ṣe ìṣirò ṣẹ́ látòrí kọ́bọ̀ títí dé bílíọ̀nù àwọn afẹ́ bọ́m̀bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá agbòmìnira ní nǹkan tó kọjá 60 ọdún àríyàtọ̀. Àwa ẹ̀ Queen Elizabeth ó wá sí Nàìjíríà 1956. Ọ̀ràn àbúrò rẹ̀ wá nígbà tá a fẹ́ gbòmìnira, Alexandra, a lọ tò níwájú rẹ̀ láti fún alómìnira. Awólọ́wọ̀, Balewa, Sardauna àti sí.
Tọ́.
Wọ́n fún alómìnira.
Tọ́.
Àmọ̀rí yàtọ̀, ìyàtọ̀ kan ṣoṣo tá a rí tí gbogbo ayé rí báyìí ni pé owó Àwọn èèyàn kò ní sì ń bàjẹ́ nínú sọ́kàwé, ń bàjẹ́ sínú storage.
Ṣé ń gbọ́rọ̀? Olórí ibú.
Ẹ̀ mọ̀ iye owó tí wọ́n dì inú mọ́tò kan tí gbogbo wa ń wò báyìí tó sì bàjẹ́ nílẹ̀ ẹlẹ́ta ń wò báyìí, ẹnu tá a rí. Kò sówó, kò sí dùnú, ọmọ sùkúrù.
Fọmọ
Kò sówó, kò sí dùnú, ọmọ sùkúrù.
Fọmọ sùkúrù.
Kò síṣẹ́, kò sí dùnú o, ọmọ sùkúrù.
Fọmọ
Kò síṣẹ́, kò sí dùnú, ọmọ sùkúrù. Iṣẹ́ ò sí, oúnjẹ ò sí, ebi ń paráàlú o. Kò síṣẹ́, kò sí dùnú, paráàlú. Ẹ jọ̀ọ́ bàbá, palliative tẹ́ fẹ́ pé àkọ́ yín ní sẹ́wọ̀n, àkọ́ yín àkànrónú wípé irú palliative tẹ́ fẹ́ pín pa ẹ bá fowó ìra oúnjẹ lọ́wọ́n kẹ wá tà fún alọ́pọ̀ mi, kẹ sì pàṣẹ ẹnìkankan gbọ́dọ̀ rà.
Bí ayé ìdí àgbọn.
Ètò ọ̀bàjẹ́ ẹnìkan rà inú ọ̀kàrí wa. Àkọyìn ò, ẹjọ́ àforí adébẹ̀yìn, àforí ọlábẹ̀yìn, àkọyìn ẹjọ́ ọ̀rọ̀ palliative yẹn kún fẹ́ra nǹkan wá káwá máa rà lọ́pọ̀ oúnjẹ ọ̀pọ̀. Kò sẹ́ni tí ò rówó lóúnjẹ, ṣùgbọ́n torí pọ́nwọ́n ènìyàn ó fi lè oúnjẹ rè wọn tá n bá rí ká máa fi ra kó sì máa pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, àkọyìn o.
Daddy wa sà, ẹ má bínú daddy mi, ẹ bá mi ní sùúrù sà.
Bàbá wa.
Ṣé bẹ́ẹ̀ ti rí nísìn, bàbá Wándé, ẹ ṣe sà, àgbà yín á túbọ̀ dalẹ̀ sà. Ẹ̀yin wá rí pé Yorùbá nation ló yẹ pé ká máa pariwo báyìí, because nísìn bàbá Tinubu gbọ́ èdè wa la ṣe ń sọ fún bàbá Tinubu, lẹ́yìn náà ṣe lè bọ́ta, lẹ́ṣẹ̀ lè sọ̀rọ̀ after ọdún 4 tàbí ọdún 8 tí bàbá Tinubu bá kúrò níbẹ̀, ṣáà máa lè sọ̀rọ̀ báyìí, ṣáà máa lè sọ fún aráàlú tẹ́yìn bá pa aráàlú, ṣáráàlú á lè jáde sọ̀rọ̀ fún ìjọba Gàmbàrí tó bá tún débẹ̀. Ẹ máa yé Àbáṣà bí wọ́n ṣe ń pa àwọn èèyàn mọ́lé. Ẹ mọ ayé Buhari, ẹ mọ nǹkan tó ju wá rí. Tinubu ti débẹ̀, ok, wọ́n ní ká àkọọ́lẹ̀ ìjọba Tinubu, wọ́n ló ń tíráyì o, ó ń gbìyànjú ní ọba tiẹ̀ o, àmọ́ tó bá kú òun bẹ́ẹ̀ ńkọ́? Bàbá Wándé, tí gbogbo àwọn àgbàlagbà onítíátà bá lè jọ yín, tí wọn ò jẹ, tí wọn ò jọyè jẹ gúdú jẹrá alájẹmọ́ra lásìkò election, even though tó bá máa campaign fún bàbá Tinubu, but nínú campaign wọn yẹn tí wọ́n ń jẹ́ kó yé bàbá Tinubu pé à ń campaign fún yín lè ní o, tẹ́ ẹ bá débẹ̀ ẹ bá wa ṣe dáadáa o. Bàbá Tinubu débẹ̀ nísìn, ìlú le gógógógógógógó. Àwọn tí wọ́n campaign tó jẹ́ àgbàlagbà oní tíátà tí wọ́n campaign nígbà yẹn, wọ́n ti gba owó sápò, àtàwọn ọmọ wọn ti dákẹ́. Àní kó má gbà wò, ìdí iṣẹ́ ni láti mọ̀ ní lọ́lẹ̀, ìdí iṣẹ́ wọn láti mọ̀ wọ́n.
Nítorí pé wọ́n jẹ́ actor, actresses ni bàbá Tinubu ṣe mọ̀ wọ́n, ni wọ́n ṣe lò wọ́n. Ohun tí wọ́n fi campaign nígbà yẹn fún bàbá Tinubu, kí lóye tí wọ́n máa fi ohun yẹn ṣe tí ẹ̀yin ń ṣe nísìn? Kó máa fi ohun yẹn sọ bàbá Tinubu pé, "Tinubu, àwa ti campaign fún yín o," káwọn náà wọlé pé, "Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa," káwọn náà wọlé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn. Gbogbo gbogbo ọ̀rọ̀ tí yẹn fẹ́ sọ kọ́ ló mú pé kí yẹn mú wàhálà dání. You can talk to the government without tó lè fa wàhálà fún yàn. Ẹ wo respect ẹ fi sí bàbá wa. Tí Alhaji Bọ́lá Ahmed Tinubu bá jù yín lọ, wọn ò lè tó bàbá fún yín, ṣùgbọ́n ẹ wẹ́ ṣe gbé kalẹ̀, ẹ jẹ́ ẹ sympathy pé ẹ mọ bí aráàlú bébí ṣe ń pa aráàlú. Bàbá Wándé, ẹ má jà tanra wa. Kì í ṣe àtijẹ àti mu lẹ́yìn ò ní mọ́. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí àpàdà sí aburú tó máa mú ọ̀tọ̀ owó fún ru yín. Bàbá Wándé, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí bẹ́ẹ̀ tó pé ẹ jẹ́ èèyàn, ẹ show sympathy, empathy wípé ebi ń pa aráàlú. Ẹ dẹ̀ mọ̀, ẹ dúró ní dúró kò kàn mí lẹ ṣe ń sọ tẹ́ ń sọ yìí. Now, ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yẹn tí bàbá Wándé sọ, ká tún gbọ́, bóyá wa náà lè lu ọpọlọ ọmọ kékeré tiwa náà.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀mí yóò gùn. Ọlọ́run á fún yín níjọba ìṣe. Ẹ jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn.
Ebi ń pa wá.
Kò sóúnjẹ, kò sépo. Wọ́n sì ní ẹ fẹ́ tún, ẹ fẹ́ sí bọ́dà kóúnjẹ ó wọlé. Wọ́n ní ni o. Èèyàn pé mítìnì wípé kẹ́ ẹ má sí bọ́dà, ibẹ̀ làwọn ti ń jẹ. Ẹjọ́ ẹ bá bẹ̀ wọ́n, ẹ̀yin náà ẹ bẹ̀ wọ́n, wọ́n jẹ́ ẹ̀rọ náà lọ, wọ́n jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tí Elédùmarè rán ẹ wá ṣe sí Nàìjíríà. Wàhálà, ẹ bá wa tún rìfánárì náà ṣe. A sì gbọ́ pé ẹ ti ń tún un ṣe. Wọ́n á ní àwọn kan ń ṣe mítìnì pé ẹ má tún rìfánárì ṣe, ibẹ̀ làwọn ti ń jẹ. Ẹ bá bẹ̀ wọ́n, ẹ forí gbogbo Nàìjíríà bẹ̀ wọ́n.
Ẹ ṣé, daddy. Ẹgbọ́n kan tó bá Wándé sọ, wọ́n ní àwọn náà sọ, wọ́n ní allege ni. Wọ́n ní Bọ́lá Ahmed Tinubu fẹ́, wọ́n fẹ́ ṣí bọ́dà nítorí pé ebi ń pa ará ìlú. He surprised me when he got there. He has not been sentimental, he has not been biased. Wọ́n ń ṣe sílẹ̀ Haúsá, wọ́n ń ṣe sílẹ̀ Ìgbò, wọ́n ń ṣe sílẹ̀ Yorùbá. Unlike Buhari, ìgbà tí Buhari débẹ̀, ó ti bọ́dà lẹ̀ Yorùbá, ó ṣí bọ́dà lẹ̀ Haúsá kalẹ̀. Wọ́n ní kí wọ́n bá kó nǹkan ogun wọlé nílẹ̀ Yorùbá. Ṣé wọn ò lè gbalẹ̀ Haúsá? Wọ́n ń ta rice ní 50,000 nílẹ̀ Yorùbá, wọ́n ń ta ní 25,000 nílẹ̀ Haúsá. Bàbá Bọ́lá Ahmed Tinubu ń sìn, wọ́n ní wọ́n fẹ́ ṣí bọ́dà kó oúnjẹ lè máa wọlé, which gbogbo wa mọ̀ wípé ilẹ̀ Yorùbá lóúnjẹ ti ń wọlé jù, ṣùgbọ́n àwọn kan ní kó má ṣí bọ́dà, ibi táwọn ti ń jẹ nìyí. Is that a country? Wọ́n ló fẹ́ ṣe refinery kan, tún refinery ṣe. Wọ́n ní Tinubu ti ń try, ṣùgbọ́n tó pé ibẹ̀ làwọn kan ti ń jẹ. Nigeria as a whole cannot build refinery, ṣùgbọ́n the a single person ó lè kọ́ refinery. Wọ́n wá ní kí Tinubu má ṣe refinery o, ibẹ̀ làwọn kan ti ń jẹ. Bàbá, ẹ̀ ń sọ Yorùbá lẹ́nu, Tinubu náà ń sọ Yorùbá. Bàbá wa, tí Tinubu bá lọ́dún 4, láàrin ọdún 4 yẹn, ṣe ni kọ́kọ́ refinery mẹ́jọ. Tí àwọn bàṣẹ̀jẹ́ bá débẹ̀, àwọn bàṣẹ̀jẹ́ obì tó ń so lẹ́rùn, bàbá mi, tẹ́yìn náà mọ̀ wípé Awólọ́wọ̀ náà ṣe tó jù báyìí lọ, ṣùgbọ́n pàtàkì àwọn bàṣẹ̀jẹ́ obì tó ń so lẹ́rùn débẹ̀, wọ́n fọ́ gbogbo ẹ̀ lójú ni. Wọ́n kó lọ sókè ọ̀yà, wọ́n lọ fi ń tún òkè ọ̀yà ṣe. Wọ́n tí Tinubu bá ṣe gbogbo ẹ̀ tán, tó bá kú òǹbẹ̀, Àwọn ará bí gẹ́gẹ́ bá ti kú ṣe sọ fún wa wípé tóun bá débẹ̀, wọ́n á tagbá, wọ́n á tàwọ̀ láwọn àwọn akótilétà arúgún ọmọ tó bá tún padà débẹ̀, ṣé wọn tún ní padà fọ́ lójú? Ṣé nígbà yẹn ṣá máa gbọ́ èdè wọn? Bàbá, ṣe máa lè bọ́ta sọ̀rọ̀ nísìn nígbà yẹn, àbí tẹ bá sọ̀rọ̀ ṣe máa gbọ́ yín? Bàbá Wándé, ẹjọ́ ẹ bá wa pé Tinubu ṣàkíyèsí tàbí àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá wípé kán wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Yorùbá gangan gangan gangan. Why must we be second citizen nílùú tá tó ń pò wá ní ọmọ aládé? Second citizen àbí number five citizen gan la jẹ́? Because even ẹ̀mí màálù ó value jẹ̀mí Yorùbá lọ. Yorùbá lives matter. Wọ́n ta orí màálù ní Nàìjíríà ní èlò bóyá 30,000, 40,000, 50,000. Wọ́n ta orí èèyàn ní 2,000. Bàbá Wándé, ẹ ní di àgbà òfò. I respect you and I will continue to respect you torí bàbá dáadáa ni ẹ sọ̀rọ̀ sà.
Kí wọ́n dé ẹsẹ̀ ń tọ́lọ́run rán ẹ wá sí Nàìjíríà wá sí ẹ̀yin lẹ wá tún ṣe o, Ọlọ́run á sì fún ṣe tẹ́ ẹ̀ tún ṣe bàbá wa.
Bàbá wa.
Over 60 years tá a gbòmìnira.
Ó ti pé 63 years sà.
Lórí ọ̀rọ̀ náà, ààyè gẹ́ńbẹ̀.
Zero.
Lórí ọ̀rọ̀ omi, ààyè gẹ́ńbẹ̀.
Zero.
Lórí ọ̀rọ̀ epo, ààyè gẹ́ńbẹ̀.
Zero.
Lórí iṣẹ́ fáwọn ọmọ sùkúù, kò síṣẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ bá wa bí ìkúnlẹ̀ bá rọ.
bí ìkúnlẹ̀ Bá rọ ọ̀rọ̀ Ọ̀rọ̀ màmí nìyẹn.
Ẹ wá dé ní. Ọlọ́run rán yín wá láti wá tún sí ni. Ẹ bí àwọn èèyàn wọn jẹ́ kẹ́sì ń tọ́lọ́run rán yín.
Kán bẹ̀ wọ́n.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe. Bàbá wa sòótọ́, á kú o.
Á dà fún yín. I love you that voice.
Bá a purọ́, á kú.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá onífà kan sọ, ó ní ẹ má ṣe kà láyé torí àwòrán, ẹ má ṣe kà láyé o torí àwòrán, bàbá dé òjì àwòrán.
Ah, God bless you.
Gbogbo aláàròjọ bàbá dán.
Bẹ́ẹ̀ ni.
Onífànù.
Bẹ́ẹ̀ ni sà.
Bíbélì náà wá sọ pé ó ní a sinner cannot go
unpunished.
Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Àwọn tí ń fìyà omi jẹ wá àti iná àti gbogbo nǹkan, wọn ò ní lọ lọ́fẹ̀ẹ́. Ẹjẹ́ àsòótọ́ ọ̀rọ̀.
Bàbá mi, Alhaji Karim Adépọ̀jù, mo like yín. Mo mọ̀ pé ẹni tó kéwu ní àáfàá ni. Tá a bá rí irú yín bíi mélòó kan nínú àwọn aṣíwájú ẹ̀sìn ní Nàìjíríà, Nàìjíríà máa rọrùn fún wa láti gbé, fún everybody láti gbé. Tá a bá rí mélòó nínú yín tó jẹ́ ẹrú yín, Bàbá Wándé, ní àgbáyé nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ìgbé ayé máa rọrùn fún yàn láti gbé. Ẹ gbé ọ̀rọ̀ pé ẹ jẹ́ àáfàá sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ kó tàlùkùránì, ẹ kó tì fa. Ṣé àwọn tó ń fìyà jẹ wá ìsà? Daddy, thank you sir. Ẹ ní dààmú. Ṣé àwọn tí wọ́n ń fìyà jẹ wá, àwọn politicians, ṣé kò sí pásítọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn? Ṣé kò sí àáfàá lẹ́gbẹ̀ẹ́ wọn? Ṣé wọn ò ní babaláwo tó ń dífá fún wọn? Ǹjẹ́ wọ́n ṣe ohun tí ẹ̀yin ń ṣe? Ǹjẹ́ wọ́n sọ fún wọn pé tó bá dé bòjì, wọ́n máa rojọ́? Ǹjẹ́ wọ́n máa sọ fún wọn pé ẹ máa ṣe anything lọ, a máa ka Instagram fún láì 1 million fún yín, Ọlọ́run máa dáríjì yín? Ǹjẹ́ tó jẹ́ pásítọ̀ lára wọn sọ fún wọn wípé the sinners will not go unpunished? Ǹjẹ́ wọ́n máa sọ fún wọn pé Bíbélì ẹ̀, Jésù ti kú fún wa, wọ́n ti kú fún ẹ̀ṣẹ̀ wa? Àwọn onífá ẹ̀gbẹ́ wọn, ṣé wọ́n máa sọ fún wọn wípé ẹ rúbọ, ẹ ṣe tutù, ẹ ṣáà máa fi àjà àwọn aráàlú lọ? Bàbá Wándé, you are one in a million, sir. You are one in a million. Àgbà yín á túbọ̀ dògbò. Ẹ sọ̀rọ̀ sir.
Bàbá wa, epo wọ́n sì ní ẹ fẹ́ tún bọ́dà kóúnjẹ wọ́n láwọn kan ń ṣe mítìnì pé mítìnì wípé Kẹ́ ẹ má sí bọ́dà, ibẹ̀ làwọn ti ń jẹ. Ẹjọ́ ẹ bá bẹ̀ wọ́n ni o. Wọ́n láwọn kan ń ṣe mítìnì pé mítìnì wípé wọ́n sì ní ẹ fẹ́ wà Sàbúrà Dáúdà pẹ̀lú Kúránì. Òun náà wàá sọ wípé àánú mọ̀ sí mi o, mo mọ̀ báyìí dárò ńgbẹ́ bá padà dọ́dọ̀ lọ tí ẹ ṣe ìṣirò ṣẹ́ látòrí kọ́bọ̀ títí dé bílíọ̀nù àlọ́ afẹ́ pọ́ńbẹ́.
Ọ̀ kí ẹ̀.
Bàbá agbòmìnira ní nǹkan tó kọjá 60 ọdún àríyàtọ̀. Àwa ẹ̀ Queen Elizabeth ó wá sí Nàìjíríà 1956. Ọ̀ràn àbúrò rẹ̀ wá nígbà tá a fẹ́ gbòmìnira, Alexandra, a lọ tò níwájú rẹ̀ láti fún alómìnira. Awólọ́wọ̀, Balewa, Sardauna àti sí wọ́n fún alómìnira. Àmọ̀rí yàtọ̀. Ìyàtọ̀ kan ṣoṣo tá a rí tí gbogbo ayé rí báyìí ni pé owó ìlú wa àwọn èèyàn kó ní sì ń bàjẹ́ nínú sọ́kàwé, ń bàjẹ́ sínú storage. Ẹ̀ máa yọ owó tí wọ́n ti inú mọ́tò kan tí gbogbo wa ń wò báyìí tó sì bàjẹ́ nílẹ̀ ẹlẹ́ tá à ń wò báyìí, ẹnu tá a rí nù.
Àwòsùnkún.
Kò
Ṣèbọn wọn ní pé èèyàn kì í rí owó kó sunkún, àwọn àwòsunkún owó nì. Nígbà tó bá kó owó sínú mọ́tò tówó ń bàjẹ́, tó kówó sínú báàgì tówó ń bàjẹ́, tó kówó sínú ilé tówó ń bàjẹ́, ṣé olórí ire làwọn olórí tó ṣíwájú wa yìí? Are they good leaders? Are they good leaders? But minority, àwọn àgbàlagbà ló ń sọ̀rọ̀ jáde. Àwọn àgbàlagbà olóríire bíi bàbá Wándé nìkan ni wọ́n jẹ́ minority tí wọ́n ń sọ̀rọ̀ jáde. Àwọn tó kù òkí ẹ, àwọn ọmọ tálíkà, ìran mẹ́rin wò bá máa ṣọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó. Iye grandma ti ṣọmọ ọ̀dọ̀, opportunity ò fi mú màmá wọlé, màmá náà ti ń ṣọmọ ọ̀dọ̀, opportunity ò fi káwọn ọmọ wọlé, àwa náà ti ń ṣọmọ ọ̀dọ̀ níbí bíi opportunity àtúnkáwọn ọmọ wa náà wọlé. Tí gbogbo àwọn àgbààgbà bá ń dìde, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọba, tẹ́ ẹ jẹ́ ìjòyè, tẹ́ bá ń dìde, tẹ́ bá ń ké sí àwọn olórí báyìí, ṣé Nàìjíríà máa bàjẹ́ tó tó báyìí? Ṣùgbọ́n ẹ kí ẹ gbogbo yín náà ẹ̀ ń kọ orúkọ yín sínú ìwé ìtàn ni. Bàbá Wándé, bá ṣe mú yín sọ́wọ́ lélẹ̀, a mú yín sọ́wọ́ ni. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ kì í ṣe eléyìí àkọ́kọ́, gbogbo ẹ̀ la mú sọ́wọ́ báyìí. A máa ròyìn títí láéláé, àròyìn yín fáwọn ọmọ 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 wa náà, àtàwọn àgbààgbà tá a rí tí wọ́n ń jó skelewu skelewu skele skele skele, tó ń jó oríṣiríṣi jó lásìkò election náà. Tí Tinubu débẹ̀ ń sìn subsidy ọ̀wọ́n, everybody àwọn èèyàn ti ń bẹ́ sódò, ọmọ ti ń gbé bàbá ṣòwò, ìyá ti ń oríṣiríṣi wá ń lọ rẹpẹtẹ, crime wá lọ lóríṣiríṣi. Àwọn náà wá ṣe mú àwọn náà sọ́wọ́ ni. Àáròyìn tiwọn náà, àníròyìn tiwọn náà kẹ̀. Tá bá ṣe é ròyìn ọba Wándé, Alhaji Adépọ̀jù Karim, a máa ròyìn àwọn àgbààgbà ti bí náà, àwọn àgbà ẹ̀, a máa ròyìn tiwọn náà. Bàbá Wándé, ẹ ṣeun, adúpẹ́ sà tí ẹ̀ fọwọ́ ẹ̀sìn sí. Ọlọ́run níjó bàjẹ́ fún yọ̀bá mi.
Ẹkún owó kò sí dùnú ọmọ sùkúrù, kò sówó kò sí dùnú ọmọ sùkúrù, kò síṣẹ́ kò sí dùnú o
ọmọ fọmọ sùkúrù o, kò síṣẹ́ kò sí dùnú fọmọ sùkúrù.
Iṣẹ́ ò sí, oúnjẹ ò sí, ebi ń paráàlú o, kò síṣẹ́
kò sí dùnú fọmọ
Ẹ jọ̀ọ́ bàbá, palliative tẹ́ fẹ́ pé àkọ́ ẹni sẹ́wọ̀n, àkọ́ yẹn, a kàn ronú wípé irú palliative tẹ́ fẹ́ pín pa ẹ̀, ẹ bá fowó ìra oúnjẹ lọ́wọ́n, kẹ wá tà fún alọ́pọ̀ mi, kẹ sì pàṣẹ ẹnì kankan gbọ́dọ̀ rà kọ́ máa ta ìtọ́bàjẹ́ ẹnì kan rà, inú ọ̀kárí wa.
Àkọrin ò, ẹjọ́ àforí adébẹ̀yìn.
Ẹ ṣeun.
Àforí ọlábẹ̀yìn, àkọyìn ẹjọ́. Yorùbá palliative yẹn kún fẹ́ra nǹkan wá káwá máa rà lọ́pọ̀ oúnjẹ ọ̀pọ̀. Kò sẹ́ni tí ò rówó lóúnjẹ, ṣùgbọ́n torí pọ́nwọ́n yìí ni ó fi lè oúnjẹ rèé wọn tá n bá rí ká máa fi ra kó sì máa pọ̀. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, àkọyìn àgbọ̀n ẹjọ́.
Ẹ ṣé sà.
Bàbá wa.
Ẹ ṣé daddy wa.
Ààrẹ.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa. Ṣé ẹ gbọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu, palliative tẹ́ ẹ̀ ń pín, wasting of money ni. Nítorí àwọn palliative tí wọ́n fún wọn ní Nasarawa, tí wọ́n ń gbé báàgì rice, báàgì ẹ̀wà lé wọn lórí fún palliative. Adẹ̀rílẹ̀ ilẹ̀ Yorùbá tí wọ́n ń ju kóńgò rice kan fún wọn nígbà tí wọ́n bá ju egun fájá. The same Nigeria ni o. Why tẹ́ ẹ̀ ṣe bí ìdí àgbọn láyé ìdí àgbọn tí wọ́n sọ pé ṣọ́ọ̀bù o, àwọn bá ṣe oúnjẹ mọ́lé tẹ̀bá wá ní pológun nìyẹn, owó palliative yẹn ẹ ṣe gbọ́ ohun tí bàbá wa ń dé ń sọ. Owó yẹ kẹ́ lọ fi ra oúnjẹ, oúnjẹ wọn níta, fine. Ẹ wá gba oúnjẹ yẹn dé, ẹ ṣe subsidy lórí oúnjẹ. Ètò ìṣúná orí owó epo ní petrol subsidy, ẹ ṣe food subsidy. Ètò ìṣúná orí owó oúnjẹ, ẹ ra oúnjẹ ní ọ̀wọ́n, ẹ tà fún aráàlú lọ́pọ̀, ẹ yọ subsidy oúnjẹ. Tó ń jẹ bá buwọ́nú, ìwọ̀n ni wàhálà mọ́, ebi ń paráàlú. Kò sówó, kò sí dùnnú fọmọ sùkúrù, kò sówó, kò sí dùnnú fọmọ sùkúrù. Ọmọ sùkúrù ní kọ́kọ́ ni ò sówó fún, àtọmọ skul àtàwọn òbí ni kò sí dùnnú fún. Ebi ń paráàlú, ara ń kàn lú, ayé ń sunkún, ìlú ń ké, ìlú ń ké. Abiyamọ tó bímọ kò rọ́mú, kò rí ọyàn. Gbogbo alárí tí wọ́n ṣòǹjọ́ wo tí ìyá lọ ju ọmọ sódò. Wọ́n ló wà mẹ́rin kó wà mentally disorder, but ó ń sọ bẹ́ẹ̀ pé ebi nínú ọ̀rọ̀ tó ń sọ pé ó ń sọ̀rọ̀ ebi kún. Torí ẹ̀ bá tiẹ̀ yí náà, tẹ́bi bá pa tínú ẹ̀kún ṣùmùṣù, ebi yẹn á ignite wèrè tó wà lórí nǹkan tó ń ṣe lórí, excuse my words, á ignite nǹkan tó ń ṣe ní orí, á jẹ́ kó lọ ju ọmọ sódò. Kí ló dé? Kí ló dé? Kò sí dùn nínú ìlú. Ìlú le kókókókókó, ìlú le gógógógógó, ìlú kan. Ẹ ṣe subsidy oúnjẹ faraàlú, ẹ yé waste owó. Àmọ́ àwọn tó ń jẹ́ leader Nàìjíríà, ilẹ̀ Yorùbá o, táwọn ya ìkà, àwọn leader ilẹ̀ Yorùbá, wọ́n ya ìkà, wọ́n ya ọ̀dájú. Àrí palliative tí wọ́n há nílẹ̀ Haúsá, àbáàrí àrí palliative ilẹ̀ Haúsá, bag of rice. Ṣé iye tẹ fún wọn nílẹ̀ Haúsá ó yàtọ̀ sí iye tẹ fún wọn nílẹ̀ Yorùbá ni? Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́, ọmọ Yorùbá ni mí. If you are seeing me for the first time, I am the one and only Akalolo of Yorùbá Nation o. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọyẹ lóye rẹpẹtẹ, mi ò pé méjì. If you want to see more of this, subscribe to the YouTube channel. Kẹtẹ notification button yẹn kalẹ̀. Ah, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá o,